Ah, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé àwọn ọkùnrin kan ṣì wà láyé tí obìnrin ò mú okó wọn rí? Ṣé àwọn obìnrin kan ṣì wà láyé tí wọn ò fọwọ́ kan òbò wọn rí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo assume pé gbogbo àwọn tó wà lórí platform mi, gbogbo wọn náà mọ nǹkan tó ń pè ní adùn okó, gbogbo wọn náà ti mu okó rí, gbogbo wọn lọ obìnrin ti gbé okó wọn sẹ́nu. Gbogbo àwọn obìnrin tó wà lórí platform mi, gbogbo wọn náà ti fẹ́ òbò sílẹ̀, náà ti jẹ́ kó ọkùnrin fọwọ́ kan òbò wọn. Ìwọ tó bá mọ̀ pé o ṣì wà lórí platform mi tí o ò tí ì mọ bí wọ́n ṣe ń mu okó, tó ò mu okó ọkọ ẹ̀ rí, tó ń ṣe ń sọ fún ọkọ ẹ̀ pé ò lè mu okó, tó bá tiẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀, tó dẹ̀ ṣì wá wà lórí platform mi, tó ṣì ń sọ pé o ò ní mu okó ọkọ ẹ̀, àbí ọkùnrin ò gbúdọ̀ fọwọ́ kan òbò ọkọ ẹ̀, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má jẹ́ kí n ṣépè fún ẹ pé wàá máa ṣe lásán ni. Torí kí lẹ̀ ń wá gbọ́, kí lẹ̀ ń wá gbọ́ nǹkan tá à ń sọ fún nígbà tẹ́ ẹ̀ bá mo ṣe? Ah, àìmọye wo ìwọ ọkùnrin, a máa sọ lórí platform. Mo ní nǹkan tí mo fẹ́ play fún yín. Ọkùnrin tó bá ti níyàwó tó lóun ò lè mú okó ẹ̀, jọ̀ọ́ pè mí. Mo ní àwọn tó máa bẹ́ẹ̀ mú okó yẹn, tí wọ́n máa mú ẹ tẹpọ̀ntẹpọ̀n, wọ́n máa mú ẹ tó jẹ́ wípé o ò ní mọ̀nà lé. Bó o bá ra bèbè lọ́wọ́ mi gan, tó o wà láwọ ọkùnrin láti mú, tó sọ pé ò ní mú okó ọkùnrin tó ra bèbè, bèbè yẹn ò ní ṣiṣẹ́ fún ẹ. Ìwọ ọkùnrin tó wà lórí platform mi, àbí tó mọ Yínká TNT, tí obìnrin sọ wípé òun ò lè mú okó ẹ, pé ó ń rìn òun lára, tó dẹ̀ ń sọ fún mi pé o experience okó rí, wá bá mi. Mo ní àwọn tó máa mú okó yẹn lọ́wọ́. Ní agbára Ọlọ́run, wọ́n á mú okó yẹn débi wípé o ò ní mọ̀nà ilé mọ́. Mo ní àwọn tó máa mú okó ẹ tó jẹ́ wípé tí ìyàwó ẹ bá pè ẹ́, wàá gbé ṣépè ni. Ṣèbó òun ni ò fẹ́ kó, òun ló sọ pé òun ò lè mú okó, ìyàwó ẹ ló lóun ò lè mú okó ẹ, àbí ẹ̀yin ọkùnrin tí ìyàwó yín bá lóun ò lè mú okó yín, tó ní wọn ò fi kọ́ òun, òun ò mú okó mu, ní gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ tó ń ṣẹlẹ̀ nígboro ń sìn, tó ṣe ń sọ pé òun ò lè mú okó yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kọ̀ sí mi. Mo ní àwọn tó máa mú okó yín tẹ́ ẹ̀ ní mọ̀nà lé mọ́, àwọn tó máa mú okó yín tẹ́ pé tíyàwó lé yín bá ń pè yín báyìí, ìpèlè máa gbéṣẹ́ ṣe bóun ló lóun ò lè mú okó yín. Ẹ̀yin obìnrin náà, tí ẹ̀yin wọ ọkùnrin náà tó ní ò lè fọwọ́ kan, ìwọ obìnrin náà tó lóò lè gbóbò lẹ́kọ̀ọ́kùnrin fọwọ́ kan, ẹ̀yin ọkùnrin tí wọ́n sọ pé ẹ táwọn obìnrin yóò gbà kẹ́ fíńgà àwọn, kẹ́ fọwọ́ kan ní òbò wọn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ ké sí mi. Mo ní àwọn tó jẹ́ wípé fúnra wọn náà máa hang ẹsẹ̀ yẹn sí, wọ́n máa hang ẹsẹ̀ yẹn fúnra yín, wọ́n á la itan yẹn débi tẹ́ bá fẹ́ kó là sí, kẹ́ lè fọwọ́ sínú òbò wọn. Kódà tẹ́ bá fẹ́ fi orí sínú òbò wọn gan, wọ́n ready láti jẹ́ kẹ́ forí sínú ẹ̀. Àwọn ìyàwó yín ló ní kẹ́ má fọwọ́ sún òbò wọn, àwọn náà làwọn ò lè mú okó yín. Ẹ kàn sí mi. Àwọn amú okó ẹnikẹ́ni pààrọ̀ tí ilé, mo ní wọn lọ́wọ́. Àwọn amú okó ẹni kí ìyàwó ẹni pé ní ká máa ṣépè fún, ẹ bá mi, ẹ ké sí mi, torí a ti sọ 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 sọ, ìyà lẹ fi ń jẹ ọkùnrin. Tó bá lọ́kùnrin tó bá ní ò lè mú okó, mo ní nǹkan tí mo fẹ́ play fẹ́yìn olólùfẹ́ mi tí ọkùnrin kan ṣe sí mi. Tó bá lọ́kùnrin tó bá lóò lè gbé okó ẹ̀sẹ̀ nù, òun fìyà jẹ ni. Ẹ̀yìn májì kọkùnrin lóun ti wà nínú marriage for 15 years, ìyàwó òun ò gbé okó òun sẹ́nu rí, ìyàwó òun ò wà láwọn kó fọwọ́ kan òbò òun, táwọn bá kàn fẹ́ dóra àwọn kọ̀ máa ṣàsùn sílẹ̀ ni. Níbo náà ti ń ṣerú ẹ̀? Gbogbo ẹ̀yin tẹ níyàwó sùn sílẹ̀, wá ṣe ohun tó ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kọ sí mi. Mo láwọn àwọn alágàdó, mo láwọn aláfẹ̀dó, mo láwọn alájìndó, àwọn alálọ́dó àbọ̀dó, mo ní wọn lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ìyàwó yín bá yẹ pọ́kàn máa ń sùn sílẹ̀ pé yá ṣe ohun tó ṣe ni, ẹ kàn sí mi. N tẹ́ fi ní pa tẹ́ fi ní rántí ilé mọ́, mo ní wọn lọ́wọ́. Ṣé bí a pọ́kúlé la lọ́fọ̀ ṣe àti sọ́sọ́sọ́ ẹ̀ẹ́dẹ̀ fẹ́ gbọ́. Gbogbo ẹ̀yin obìnrin, ẹkùnrin tẹ́ bára yín nínú condition yẹn, tẹ́ ìyàwó yín ní kẹ́ má, òun ò lè mọ́kó yín, ẹ má fọwọ́ kàn òun, ẹ kàn sí mi, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, mo mọ tí mo máa ṣe. Then a máa sọ̀rọ̀ lórí gbogbo ẹ̀yin ọkùnrin, àsìkò wo ló wù yín gan kẹ́ ẹ máa dóbò jù? Òbò èwo ló máa ń dùn mọ́ yín jù? Ṣe mọ̀ pé èmi ti sọ nǹkan tí sáyẹ́ǹsì sọ, but òbò wo ló máa ń dùn mọ́ èèyàn ọkùnrin jù? Ṣé òbò ìdájí ni? Ṣé òbò alẹ́ ni tẹ́ bá fẹ́ wọlé sùn?
Òbò wo gan ló máa ń bá stress ara yín pàdé, ló máa ń kill stress ara yín, ló máa ń jẹ́ kára yín relax? Ṣé òbò ìdájí ni? Ṣé òbò tẹ máa dó tẹ bá lọ sùn ni? Ṣé òbò ọ̀sán ni tẹ máa jí wálé wá dó lọ́sàn? Èwo gangan, òbò wo gan ló fún yín ní satisfaction jù? Ṣé òbò tí ẹ wà ó wà convenient fún yín láti dó, bóyá ìyàwó yín tó máa ti wẹ̀ ṣe gbogbo ẹ̀, àbí òbò tẹ máa ń jí dó, ṣóun ló máa ń dùn jù? Ṣé òbò tẹ máa ń jí dó, tẹ máa ń fi pé èèyàn ń ṣọ yín, ṣó ń dùn? Ṣé òbò dájí ń dùn? Ẹ̀yin obìnrin náà, ẹ̀yin ọkùnrin, ẹ wá sọ fún wa. Ẹ̀yin obìnrin náà, okó wo ló máa ń wù yín dójú? Ṣé okó ìdájí ni? Ṣé okó àwọ̀lé sùn ni? Ṣé okó ọ̀sán ni? Ṣé okó pé ká sáré ṣe pápápápápá, àbí okó ká romance? Èwo ló dùn jù mọ́ yín? Ìsìn mo fẹ́ ká kọ́ra wa lọ́gbọ́n ni o. Sọ ẹ̀yin ọkùnrin, ẹ mọ̀ ẹ tá bá rí majority ọkùnrin obìnrin tó ní okó ọ̀sán ni, àbí okó àárọ̀, àbí okó alájìdó, àbí okó kọ́kàn sáré ṣe pápápá, kán sáré fi sí, kán sáré yọ, ẹ̀yin ọkùnrin ẹ lè mọ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin fẹ́. Ẹ̀yin obìnrin náà, tọkùnrin bá ní bóyá okó òbò ìdájí ni o, irú ẹ̀yin tẹ́ ń kọ oorun, tẹ́ ń kọ̀ kíyà kọ́kọ́ yín máa dòyìn láàárọ̀ kùtùkùtù, tẹ́ bá gbọ́, tẹ́ bá pé èyí tó pọ̀ nínú àwọn ọkùnrin wọn ní òbò ìdájí ló dùn jù, ẹ ti mọ̀ wípé tó bá ti pè yín láàárọ̀, ẹ ní máa kọ̀ fún wọn. Nǹkan tá a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yin ọkùnrin, ẹ wá kọ́gbọ́n. Ẹ̀yin obìnrin, ẹ wá kọ́gbọ́n. Ní next show, mi ò gbàgbé show yìí tí mo ní a máa ṣe o, mi ò tí ì gbàgbé o. Mo rántí topic tí mo ní pé a máa kọ́kọ́ ṣe lé, àwọn kan ló mú wá fún mi pé kí n jọ kí n treat ẹ̀ ni mo ṣe fẹ́ treat ẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabix, ó máa di 1.5 million padà ní ìjọ Saturday. Friday yìí ni ó máa tán, ní 1.5 máa tán. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra bèbè, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bèbè, tí ẹ bá ti lè ra, tẹ́ ẹ bá ti lè pe Yọ̀mí sórí +2349091200467. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè ní Nàìjíríà, tẹ́ ẹ bá ti get Yọ̀mí lénìí ní orí +2349091200467, tẹ́ ẹ bá ti get ẹ̀ lénìí before 12 p.m., ẹ lè rí bèbè mọ́ o. Tẹ́ ẹ bá ti get ẹ̀ lénìí before 12 p.m., kẹ́ get Yọ̀mí sórí +2349091200467. Tẹ́ ẹ bá ti get Yọ̀mí lénìí lórí nọ́mbà yẹn before 12 ọ̀sán yìí, ẹ lè rí bèbè mọ́. And again, kẹ́ tó sanwó sí account ẹ mọ́, ẹ make sure pé account yẹn carry Àbáyọ̀mí Àlàdé. Ẹ make sure pé account number yẹn carry Àbáyọ̀mí Àlàdé. Tó bá lọ sanwó sí any other name yàtọ̀ sí Àbáyọ̀mí Àlàdé, Àbáyọ̀mí Olúwafẹ́mi Àlàdé, tó bá ti lọ sanwó sí account orúkọ tó yàtọ̀ sí orúkọ yẹn, ó fowó ẹ̀ jó gẹ̀lẹ̀dẹ́, ó sanwó ọmọgọ́, ó fowó owó ẹ̀ jó gífà ni. Tí ò bá ti dẹ́ ẹ lójú, pè mí kó bí mi. But before 12 p.m. lénìí, tẹ́ ẹ bá ti sanwó béèrè fún Yọ̀mí lórí +2349091200467. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ ẹ bá ti san before 12 p.m. lénìí, ẹ jọ̀ọ́, ẹ gbàgbé ẹ̀, ó ti tán. Ilẹ̀ Danabix, ó máa di 1.5 million ní ọjọ́ Friday. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pè Danabix sí orí nọ́mbà wọn, àbí kẹ́ pè mí. Èmi náà máa kúkú ní pé kẹ́ padà wá bá, so ó better kí ẹ pè mí. Ó máa tán ní ìjọ Saturday, ló máa di 1.5. Friday ní last day. Ẹ̀yin tẹ́ ẹ ṣe Cash FX, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín máa gbowó yín níjọ́ Saturday. Ẹ má gbàgbé mi o. But ẹ pè Cash FX. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ join wọn, ẹ pè wọ́n sórí +447930598985 4, +447930598554, 9854. Ẹ pè Danabix sórí ẹ, ẹ dẹ̀ máa gbowó yín níjọ́ Saturday, Saturday. Ẹ jẹ́ kí iṣẹ́ owó yín kó ṣiṣẹ́ fún yín. Ẹ jẹ́ kó owó yín kó ṣiṣẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé kí ni mò ń lò, Makari ni mò ń lò. Ẹ̀yin tẹ́ fẹ́ polówó cream, mi ì lè polówó ẹ̀ because mi ì ní lè parọ́ pé mi ò mò ń lò. Makari òun ni mò ń lò. Ṣẹ́tìdí mi ò ń sábà make up gan. Makari ni mò ń lò. Ọṣẹ o, cream ẹ o, tí tó ní argan oil àti carrot, òun ni mò ń lò. Nǹkan tí mò ń lò nìyẹn. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ. My next program ni ṣé okó àjìn, okó àfẹ̀mọ́júmọ́, okó ọ̀sán àbí okó alẹ́, èwo ló ń dùn mọ́bìnrin jù? Èwo ló ń dùn mọ́ wọn jù? Ṣé okó ká ṣètè ṣe pápápá, àbí ìta máa fẹ́ tó máa Romance wa, faranu wa, ṣé òun ló máa ń dùn jù? Ẹ̀yin ọkùnrin, ṣé ìdájí ni òbò máa ń, òbò ìdájí ló máa ń dùn jù ní àbó òbò ọ̀sán, àbó òbò àwọ̀lé sùn lálẹ́? Ẹ mélòó lẹ lè dóbò lójúmọ́ tí ara yín máa fi máa wálẹ̀? So ẹ jẹ́ káwọn ọkùnrin àtobìnrin náà kájọ wá kọ́gbọ́n. Ọkùnrin á sọ tiwọn, obìnrin á sọ tiwọn lórí next show. Mi ò rí jù báyìí lọ. Ire o, a ó máa pàdé láyọ̀ àtàlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, once again, ẹ ní Nàìjíríà, ẹ pè Yọ̀mí sórí +2349091200467. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìdí bèbè lamẹ́ríkà, mo ti send ẹ̀, àwọn tó kù máa send ẹ̀ lọ́la. Ẹ ní sùúrù fún, ó máa dé. Mo track ẹ̀, mi tí ráyè send tracking number ni bẹ́ẹ̀, ó máa dọ́dọ̀ yín. Ire o, ó dàbọ̀.